Kàyééfì, wọ́n lọ́básanjọ́ lu agbẹnusọ ẹgbẹ́ Labour Party, wọ́n ló ń ṣiṣẹ́ ta ko Peter Obi. Ọ̀pọ̀ èèyàn nìròyìn náà ń ṣe ní kàyééfì ńlá nígbà tí wọ́n ní ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, lu agbẹnusọ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Arábàmbí, nílé rẹ̀ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lọ́sẹ̀ tó kọjá nítorí tí wọ́n lọ fẹ́ẹ́ gbàbọ̀dè fún olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Kì í ṣe ìròyìn mọ́ pé Ọbásanjọ́ ti fòǹtẹ̀ lu Peter Obi fún ipò ààrẹ, tó sì ń sáré ńlá kiri fún un láti jẹ́ kí ipò náà tẹ̀ ẹ́ lọ́wọ́ lóṣù yìí. Ṣùgbọ́n tí wọ́n ní bí Arábàmbí ṣe gbé alága àgbà Labour Party, Ọ̀gbẹ́ni Julius Abure, lọ sílé-ẹjọ́, tí òun àtàwọn ọmọ ẹgbẹ́ Labour Party nípìnlẹ̀ Ògùn tún yọ olùdarí ìpolongo ìbò Peter Obi tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Dóyin Òkúpè dànù ló jẹ́ kí Ọbásanjọ́ pe ìpàdé àlàáfíà sílé rẹ̀. Lásìkò ìpàdé náà ni wọ́n ní Ọbásanjọ́ ti fa ìbínú yọ sí Arábàmbí pé ṣé ó fẹ́ẹ́ fi àwọn ìgbésẹ̀ tó ń gbé kó bá Peter Obi ni, tí wọ́n sì ní níbi tínú bí bàbá ẹni ọdún 96, 86 náà dé, níṣẹ́ ló gba Arábàmbí nípàá, tí wọ́n sì lọ lérí pé bí kò bá lọ́ọ́ gbé ẹjọ́ tó ń pe alága ẹgbẹ́ Labour Party kúrò ní kóòtù, òun yóò tì í mọ́lẹ̀. Wọ́n lọ́básanjọ́ ní bí alága Labour Party bá pààyàn lásìkò yìí, kò yẹ kí ọmọ ẹgbẹ́ wọn kankan sọ̀rọ̀ di ẹ̀yìn ìdìbò, nítorí òun kò fẹ́ ohunkóhun tí kò ní í jẹ́ kí Peter Obi di ààrẹ Nàìjíríà lọ́dún yìí. Nígbà tó ń sọ̀rọ̀, alūkkóró ẹgbẹ́ òṣèlú Labour Party nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Tokunbo Peters, tó wà nínú ìpàdé náà ní lóòótọ́ ni Ọbásanjọ́ bá Arábàmbí wí, ṣùgbọ́n tó ní kò lù ú rárá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé e kiri.